الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba tí wọ́n ń fi ọpẹ́ fún nínú sánmà, òun náà làwa náà ń dúpẹ́ fún lórílẹ̀. Ọba tó ṣe ká ní pé gbogbo ohun tó dá, òun náà ni wọ́n ń fi ọpẹ́ fún. Ọba tó ṣe ọpẹ́ dúdú ní ọ̀kan nínú àwọn ìjọsìn tó sì ṣe ń sábàbí tí wọ́n fi ń dọdẹ orí àlékún orí ìgbà míì sí lọ́dọ̀ Ọlọ́run. Afún Ọlọ́run ọba ní ọba tó ṣe pípọ̀ tí ọmọ èdè ènìyàn ò lè dúpẹ́ díẹ̀ fún. Ọba tó fúnni tán tọmọ èdè ènìyàn ò lè fẹ́ lòmíì. Ọba tí ń yọ̀ǹda ohun tọmọ èdè ènìyàn ò lè yọ̀ǹda fún ọmọ èdè ènìyàn ẹgbẹ́ fún. Ọba yìí òun náà ló tọ́ sí ká máa fi ìjọsìn fi dúpẹ́ fún, ká máa fi àwọn àkíkọ́ ọlá fi máa ṣàlékún ọpẹ́ àti fi máa ṣàlékún rábàbà sí ọba wa Allah. Ọba tó fi àwọn àkíkò yìí tó ṣe ní ohun tọ́mọ èdè ènìyàn ó fi ná ọjà dùnú, ọjà oríire, ọjà àlùbáríkà síwájú rẹ̀. Ọba yìí amórí tó ṣe fún wa, àwa ń dúpẹ́ oore náà fún ọba náà. Àwa ń bẹ ọba náà pé kó ṣàlékún oore fún wa, kó ṣe wá lẹ́ni tí ó máa dúpẹ́ nínú àwọn díẹ̀ tó mórí fún Ọlọ́run ọba, kọ́lọ́run mọ́sà kèmí àti yín kún wa. Gbogbo ohun tí Ọlọ́run ọba ṣe fún wa lóore, ohun tó ti bẹ̀rẹ̀ lórí Islam fìdírí àlàáfíà àti gbogbo ìdẹ̀ra tí ọba yìí ṣe fún wa, léyìí tá a rí àti èyí tá a rí, léyìí tó tóbi lójú wa àti èyí tó kéré lójú wa, èyí tá a kà kún àti èyí tá a kà kún, gbogbo ẹ̀ náà la fi dú ọpẹ́ fún ọba náà. Kọ́lọ́run mọ́sà ìgbọ̀pẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀yọ́ máa yá wa ní gbogbo àyíká yìí tí ẹgbẹ́ ń wò wá, abẹ́ Ọlọ́run ọba, ọba tí máa ń fi àrànṣe, tí máa ń ṣe àrànṣe fún ẹrú rẹ̀ láti lè máa ṣàlékún ìjọsìn Àti bí tí Ọlọ́run bá ti ní ká ṣe àtọ̀dọ́dọ̀ Ọlọ́run kóńgẹ́ rẹ̀ níbi ẹ̀sìn òdodo, Ọlọ́run mọ́sà fún ẹnì kọ̀ọ̀kan wa. Ayin Ọlọ́run bá yìí lógo, a mọ̀ ń pé kò ní orogún, kò ní ẹni ọjọ́ ń wò, kò ní ẹni ọjọ́ ń ṣe àsọlọ́ba wa. Àdánwò tí ó wàá kàn wá tá a tó wá nǹkan míì fi kún Ọlọ́run ọba, Ọlọ́run mọ́jọ́ kẹ́ni kọ̀ọ̀kan wa. Àtọ̀lọ́dọ̀ ọba wa, ọba Allah, ọba tó Níkẹ́, tó Níkẹ́, tó ní àlàáfíà, kó bá ní sàlékún ìkẹ́ àti gẹ̀fà Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn tó ń jọ lògbà tó jẹ́ àwọn sàhábà, ọkùnrin wọn, obìnrin wọn, Ọlọ́run bá ní sàlékún ìyọ́nú fún wọn. Àwọn tó wá lẹ́yìn wọn, àwọn tó tún papò tó tún padà wá lẹ́yìn wọn, tí fi ń bọ̀ títí fi dọ́dọ̀ tiwa náà, Ọlọ́run mọ́ yà wá náà kóònù kẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Àwọn tó ti lọ lọ́dọ̀ tiwa náà, náwọn bàbá wa, náwọn ìyá wa, náwọn mùsùlùmí òdodo, náwọn ìmáàmù dáadáa, náwọn afáà sunna, Ọlọ́run ọba tó Nìkẹ́ wọlé àwọn àkíkọ̀ ọlá tá ń lò yìí, Ọlọ́run mọ́sà sàlékún kẹ́ wọn, aláìkẹ́ méjì ọba wa. Àwọn sábàbí tẹ́ fi wọ́n wò wá ńlé àti gbogbo àyíká ìtẹ́ ẹgbẹ́ ń wò wá, àwọn ọmọ bàbá wa àríkọ́ṣe ó ti bẹ̀rẹ̀ lẹ́yìn àwọn Alhaji Abdulrazak fìdó gbogbo àwọn tí wọ́n ń ná tọ́ kọ́bọ̀ sílé iṣẹ́ yìí, Sunna TV Yorùbá tẹ́ fi ń wò wá, Ọlọ́run ò lè bọ́lá wọn jẹ́ o. Ọlọ́run wọlé àkíkò dẹ̀ra yìí, Ọlọ́run ó ṣàlékún ọlá, ló ṣàlékún àlùbáríkà. Àwọn àfáà wa ti ń tukọ̀ àwọn olùmọ̀ tá a fi ń wá bí àwọn dókítà wa Abdulrahim Shitu Thani, Ọlọ́run mọ́tàjà rí wọn pẹ́ lórí dáadáa, kọ́lọ́n kó gbàdúrà wọn, kọ́lọ́n kó sì gbà tiwa náà. Àti bẹ́ẹ̀ ni àtọ́ fún gbogbo àwọn tí wọ́n ń gbọ́rọ̀ Ọlọ́run wá bí àti àwọn tí wọ́n ń gbé lọ bòmíì náà, tí wọ́n ń gbé lọ ní gbèríko, inú ààyè tíyàn lè lọ, tíyàn tẹ́ lè báyà ń bẹ̀, tí wọ́n sì ń fi tọ́lọ́run ọba sọ́kàn, tí wọ́n fi ń lọ jẹ́. Ọlọ́run lè padà lẹ́yìn wọn, Ọlọ́run ó ṣàlékún ọlá, ló ṣàlékún gbígbàdúrà, Ọlọ́run bá ní ṣe fún wa. Ẹ̀yin náà tẹ́ ń gbọ́ wa nílé àtọ̀fẹ́ yìí náà, Ọlọ́run jẹ́ ká máa wà dáadáa o. Ọlọ́run ṣàwa náà lẹ́ni tí ń ràn síláàmù lọ́wọ́, àránṣẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run jẹ́ kó tọ̀ wá náà wá lákìkọ́ ọlá tá ń lò yìí. Ọlọ́run fi ìdùnnú àti ìbùkún àti orí àjẹ ìjẹ tán, Ọlọ́run bá mọ́sàfi ṣe ìdùnnú fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn ọmọ wa tí wọ́n ti bẹ̀rẹ̀ exam lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run bá bẹ̀ẹ́, Ọlọ́run mọ́sà fi wọn fi ṣe kòńgẹ́rẹ́. Àwọn tí wọ́n ń ṣe lọ́wọ́, fi wọ́n fi ṣe kòńgẹ́rẹ́. Àwọn tó tún máa wá ṣe lẹ́yìn tí wọ́n tì níyìí, Ọlọ́run mọ́sà bá fi wọn fi ṣe kòńgẹ́rẹ́. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin ọmọ ìyá wa wọ́n jù lọ, ìdánilẹ́kọ̀ọ́, ìpè àkíyèsí àti ìṣèrántí tá a fẹ́ ṣe fún wa nípa ohun tá a ti mọ̀ tí tẹ́lẹ̀, tẹ́sí fẹ́ pé ká máa ṣèrántí. Wa dhakkir fa inna dhikra tanfa'ul mu'minin. Ẹ máa ṣèrántí fúnra yín, ẹ máa pera yín sí àkíyèsí, ẹ máa fẹ̀rọ Ọlọ́run ọba, ẹ máa sọ, ẹ tún máa tún sọ, kó lè máa jẹ́ kí ni ìrántí fẹ́ni tó ti mà, kó sì máa jẹ́ ẹ̀kọ́ tuntun fẹ́ni tí ò tí mà. Tó gbogbo ẹni tó bá ti ń gbọ́tọ̀ Ọlọ́run, ti ń gbọ́tọ̀ Ànábì, ọkàn ẹ̀ a sì máa ṣípayá, ìmọ́lẹ̀ a sì máa wọnú ìgbésí ayé, a sì máa lo ẹ̀sìn, a máa lo ìgbésí ayé yìí gẹ́gẹ́ bí tí ọba Allah subhanahu wa ta'ala tó ní kí ká lò. Torí báyìí, èyí tá a fi ṣèrántí fúnra wa ní dídá àkíkò tá a wà yìí, àwọn náà ni yawm Arafa, ọjọ́ tá a mọ̀ ní ọjọ́ Àràfá, yawm Arafa, ọjọ́ tí ń jẹ́ ọjọ́ Àràfá yìí, li ghayri al-hajj, fáwọn tó ṣe ká ní pé a sí ní Mẹ́kà, fáwọn tó ṣe ká ní pé kì í ṣe pé à ń ṣiṣẹ́ Hajj lọ́wọ́, ṣe ọjọ́ Àràfá sọ́tọ́jú nǹkan kankalẹ̀ fáwọn náà? Báwo làwa pẹ̀lú ọjọ́ Àràfá, báwo ló ṣe yẹ ká jọ lora wa fáwa tí a sì lé Ọlọ́run ọba ta wà ń lé? Fadluhu, ọlá tí ń bẹ fún ọjọ́ náà lọ́dọ̀ tiwa náà, báwo ló ṣe yẹ káwa náà ká máa bàbàrà ọjọ́ náà? Báwo ló ṣe yẹ ká fi ọjọ́ ọ̀hún, ara wo ló yẹ ká fi ṣe, kí ló yẹ ká ṣe ń jọ́ náà ní ọjọ́ Àràfá? Bákan náà, wa siyamu, àwẹ̀ ọjọ́ Àràfá, báwo lèmi àti yẹ, báwo ló yẹ ká fi ọjọ́ Àràfá fi ṣe? So yẹ ká gbàwẹ̀ ní sẹ́sìn ní àgbàwẹ̀ ọjọ́ náà? Bákan náà, wa a'malu, àwọn iṣẹ́ wo ni ẹ̀sìn wa gbé kalẹ̀ fún wa ní òfin ẹ̀sìn tó mú wa fún wa látara ìjọ kan tá a yí méjì láàyè ọdún kan? Ọjọ́ Àràfá yìí, ọjọ́ tó bù háyà ni, ọjọ́ tó kún láti ìgbà tálùfájà rí ọjọ́ náà bá yọ títí àlùfájà rí ọjọ́ kejì tí ó máa jẹ́ ọjọ́ ọdún ó fi yọ. Àwọn ọjọ́ yìí, àlùbáríkà wọn bù háyà.
Ẹ rí i pé àwọn ọjọ́ tá à ń lò yìí, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jù lọ, àwọn ọjọ́ 10 tí Ànábì sallallahu alayhi wa sallam tó jẹ́ ká mọ rírì àwọn ọjọ́ náà nú ẹ̀sìn wa. Ànábì jẹ́ ká mọ àwọn ọjọ́ yìí. Ọlọ́run sọ Kùránì kalẹ̀ fún wa látara àwọn ọjọ́ yìí. Ọba Allah sọ fún wa pé wal fajr wa layalil ashr. Allah ní mo fi òru títí dàsùbá àtìlẹ̀ ó fi mọ́ ní ọjọ́ kẹwàá oṣù hajj tí ó máa jẹ́ ọjọ́ ọdún, mo fi búra fẹ́yìn mùsùlùmí o. Wa layalil ashr, àwọn ọjọ́ 10 tẹ́ máa kà nígbà tẹ́ bá ti ń pé oṣù hajj bá ti lé tẹ̀tìbẹ̀ sí kà á, Ọlọ́run ni mo fi àwọn ọjọ́ náà fi búra fún yín. Bọ́lọ́run ṣe dá sọ̀rọ̀ àwọn ọjọ́ 10 yìí ká lè mọ̀ bó ṣe tó. Bẹ́ẹ̀ náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ma min yawmin ahabbun ila Allah min hadhihi al-ayyam. Ànábì ní kò sáwọn ọjọ́ kan tó nóore lọ́wọ́ tó níbùkún tí ọba Allah fẹ́ bí kìí sáwọn ọjọ́ 10 tá a fi mọ̀ ká yìí. Àwọn ọjọ́ 10 yìí ní àkàpọ̀ ẹ̀yìn pé ẹ̀sìn wọn á gbé ọlá fún wọn, Kùránì dá sí, súnà Ànábì dá sí nípa gbogbo nǹkan tábà mọ̀ sí níjọ́ bẹ́ẹ̀ níjọ́ náà pé kò sí èyí tó nóore tó. Àwọn ọjọ́ tá a ti ń ṣe bọ̀ nìkan tó kàn àwọn ọjọ́ 10, gbogbo nǹkan tá a bá ń ṣe kò lè dàbí àwọn èyí tá a bá fi àwọn ọjọ́ 10 yìí ṣe. Lẹ́yìn ìgbà tí ọba Allah tó fi rírì àwọn ọjọ́ 10 fi hàn wá, tánàbì náà sì ṣàlàyé àwọn ìbùkún àlùbáríkà tí ń bẹnu iṣẹ́ tíyẹn bá ṣe lára àwọn ọjọ́ 10 yìí. Bẹ́ẹ̀ náà ni òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam wa khassasa baynaha khiyarataha. Ànábì tó wá ṣèṣà nínú àwọn ọjọ́ 10 náà, ànábì tó wá jẹ́ ká tún mọ àwọn èyí tó tún jẹ́ àwọn ìṣàlárin wọn. Nínú àwọn ọjọ́ tó wá jẹ́ àwọn ọjọ́ ìṣàlárin wọn, àwọn náà ní àwọn ọjọ́ tó fi máa súnmọ́ wa nínú àwọn ọjọ́ 10 yìí. Tòótọ́ àwọn ọjọ́ 10 àìrí tó wá fún. Nínú àwọn ọjọ́ 10, àwọn ti kẹ́yìn yẹn ń tó ti bẹ̀rẹ̀ ní yawmu tarwiya, ọjọ́ kẹjọ ní oṣù yìí tí ń jẹ́ ọjọ́ àlàrúbá tí ń bọ̀ fáwọn tá a jẹ́ mùsùlùmí. Yawmu tarwiya òun náà níjọ́ kẹjọ ní oṣù tá a wà yìí. Òní òun náà níjọ́ kẹfà, ọ̀túnla ó máa jẹ́jọ́ kẹjọ, huitième jour oṣù hajj gangan tí ń jẹ́ oṣù kejìlá àwa mùsùlùmí. Ọjọ́ kan tó tóbi ní Islam. Ọjọ́ náà ni àwọn ọmọ ìyá wa tí ń bẹ tí wọ́n fẹ́ ṣiṣẹ́ hajj ni wọ́n tún ṣe hajj gbé, òun là ń pè ní yawmu tarwiya, tí wọ́n fi Mákà lẹ̀ tó ṣe ká ní pé wọ́n lọ sọ Mínà dàyè tí wọ́n fi máa lọ, tí wọ́n fi máa bọ̀, tí wọ́n fi máa wá ṣiṣẹ́ hajj tó kù. Lẹ́yìn ìjọ tarwiya yìí tá a mọ̀ níjọ́ kẹjọ ṣe hajj, ọjọ́ tó fẹ́ wá lẹ́yìn òun náà níjọ́ kẹsàn-án tí ń ṣe ọjọ́ yawmu Àrafà, tí o gbà mọ̀ pé ọjọ́ Àràfà gẹ́gẹ́ bí tá a ṣe máa sọ nínú èdè wa, yawmu Àrafà òun náà níjọ́ kẹsàn-án tá a mọ̀ ní le neuvième jour du mois du 12e mois des musulmans, tá a mọ̀ ní ọjọ́ kejìlá tá a fẹ́ kà, oṣù kejìlá tá a fẹ́ kà, ọjọ́ kẹsàn-án rẹ̀ òun náà ni ó máa jẹ́ ọjọ́ Àrafà tí ó máa ṣe pẹ̀kípẹ̀kí Alhamis alqadim, tí ó máa jẹ́ ọjọ́ Alamisi tá a mọ̀ ní ṣèdí tí ń bọ̀. Kọ́lọ́n kó sọ wá di ọjọ́ náà, kó sì sọ wá tayọ ọjọ́ náà. Lẹ́yìn ọjọ́ kẹsàn-án yìí òun náà ni yá máa rí yawmul ashir, ọjọ́ kẹwàá tí ó máa jẹ́ ọjọ́ ọdún. Ẹ̀wọ̀n ọjọ́ yìí bọ́n ṣe tẹ̀léra wọn: ọjọ́ kẹjọ ọjọ́ tó námì ni, ọjọ́ kẹsàn-án ọjọ́ tó námì ni tí ń jẹ́ ọjọ́ àràfá, ọjọ́ kẹwàá òun náà lọ́jọ́ ọdún, ọjọ́ kẹkànlá, èkejìlá, ẹ̀kẹtàlá òun náà ní àwọn ọjọ́ mẹ́ta tá a máa kà lẹ́yìn ọdún tá ànábì pè fún wa ní àyàmù tashrik, àwọn ọjọ́ jíjẹ, àwọn ọjọ́ ìrántí Ọlọ́run ọba, àwọn ọjọ́ mímu tá a fi ń sọdún. Jẹ́ ọjọ́ àràfá yìí tí ń jẹ́ ọjọ́ kẹsàn-án nínú oṣù tí a wà yìí báyìí, ẹ̀yìn pé ọlá ọjọ́ yìí ó bù háyà lọ́dọ̀ àwa mùsùlùmí. Kọ́lọ́run tó gbé ànábì dìde ọjọ́ ńlá ni. Ìgbà Ọlọ́run tó wá gbé ànábì dìde, ànábì jẹ́ káwọn sọ̀hábà àtàwọn mùsùlùmí èní ká mọ rírì ọjọ́ náà. Torí erigun tó tóbi nínú àwọn erigun iṣẹ́ hajj táwọn ọmọ ìyá wa fẹ́ ṣe, ànábì ní ó jẹ́ ká mọ̀ wípé ọjọ́ náà la fi ń ṣe o. Bálálàjì kan ò bá lọ dúró sáràfá, hajj kan ò sí fún lọ́dún náà, hajj ó parí hajj nùnù, hajj náà ó dúró síbẹ̀ ni.
Ní ó tẹ̀ pa ló nà níyàn padà fi ṣe kíni, fi ṣe umura ni. Tó fi jẹ́ pé anabi sallallahu alayhi wa sallam ó jẹ́ kí gbogbo àwọn Aláàjì kan mọ̀ pé alhajj Àràfà, Hajj tó fi tóbi, ohun tọ́láàjì gbọ́dọ̀ mú dání tí a gbọ́dọ̀ fi ṣe lérigun Hajj tí ò gbọ́dọ̀ jábọ́. Bó bá jábọ́, kò sí nǹkan míì tí yẹn fi lè pààrọ̀ rẹ̀, yẹn ò lè kò ná tún ṣe. Òun náà ní Àràfà dúdúró sí. Kọ́lọ́n kó ṣe ọjọ́ náà ní ọjọ́ gbogbo àwọn ọmọ ìyá wa, kó jẹ́ kí wọ́n rí Àràfà yìí dé láyọ̀. Gbogbo ohun tá à ń fẹjọ́ Àràfà fi ṣe, kó jẹ́ kí wọ́n lè rí ṣe náwọn tí ń bẹ ní ṣe Hajj. Àwa náà táwa wà nílé, ọba yìí ti tó ètò oore fáwa náà, tó pinnu òdẹ̀ra rẹ̀ lórí wa ń pé àwa náà káwa náà ká fi ohun tí ń jẹ́ ọjọ́ Àràfà, ọjọ́ àlùbáríkà yìí báyìí, káwa náà ká fi súnmọ́ Ọlọ́run ọba níbi ìjọsìn. Ọlá ọjọ́ Àràfà yìí, a rí i pé ọ̀pọ̀ inú ẹ̀ náà ni ọba Allah subhanahu wa ta'ala ó pín ẹ̀sìn Ìsìláàmù yìí fún wa. Níbi àdìọ́kàn wa, àwa mùsùlùmí, Anábì ṣàlàyé ẹ̀ fún wa. Ìdẹ̀ra Ọlọ́run ọba, Ọlọ́run pín fún wa. Òun náà Ọlọ́run fi sọ́yà yìí kalẹ̀ fún wa ní ọjọ́ Àràfà yìí pé al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakumul islama dina. Ọlọ́run ní ẹ̀sìn yìí náà nìkan mo yọ́nú sí. Bí yẹn bá lọ ṣe nǹkan míì lẹ́yìn Islam, ó tẹ̀ wáyé wá ṣẹ̀sìn ni níbi ọ̀rọ̀ ẹ̀sìn ni. Ẹni tí ń ṣe nǹkan míì lẹ́sìn tó fi Islam lẹ̀, tó tún wá nǹkan míì lọ ṣe, Ọlọ́run ní wa raditu lakumul Islam dina. Bí yẹn bá fẹ́ yọ́nú sẹ́sìn o, Ọlọ́run ní ẹ̀sìn tèmi Ọlọ́run yọ́nú sí tí ń gbà lọ́wọ́ méde ènìyàn tí mo dá, òun ní Islam. Ọjọ́ Àràfá yìí náà ni ọba wa Allah òun pé ẹ̀sìn yìí fún wa. Àdáadáalẹ̀ ò gbọ́dọ̀ sí ń bẹ̀, a gbọ́dọ̀ mọ nǹkan kan lẹ́sìn ju ohun tí Ànábì sallallahu alaihi wasallam tó gbé wá fún wa, tó sì ṣàlàyé fún àwọn sàhábà tí wọ́n sì mú wá fún wa. Ìdẹ̀ra táàbí lọ ẹ̀sìn yìí, Ànábì sallallahu alaihi wasallam táàfi gbádùn ẹ̀sìn tẹ́sìn òfin lè dàrú mọ́ wa lọ́wọ́, gbogbo ìdẹ̀ra yìí Ọlọ́run ọba Allah ó ní kíni wa atmamtu alaykum ni'mati. Ìdẹ̀ra rẹ̀, ìdẹ̀ra ìsìn tẹ́ẹ̀fi gbádùn ẹ̀sìn náà, èmi Ọlọ́run bá mọ ìtúnṣe ó ṣe pé ẹ̀sìn pé ìdẹ̀ra ẹ̀sìn náà, ohun tá a fi ṣẹ̀sìn tá a fi gbádùn ẹ̀sìn, Ọlọ́run bá Allah ló ti pé. Ló fi wá ń parí ẹ̀ pé wa raditu lakumul Islam dina. Ohun tí mo yọ́nú sí bẹ́ẹ̀ mùsùlùmí tí mo fẹ́ gbà lọ́wọ́ yín lẹ́sìn, òun ní Islam. Ọlọ́mọdé á máa pàtó bọ̀ tán ẹ̀sìn, ọlọ́mọdé á tó wá nǹkan míì lọ níbi ẹ̀sìn inú ìsẹ̀mí wa. Ẹ̀yin máa yà wà wọ́n jù lọ. A rí i pé ọjọ́ Àràfá yìí ọjọ́ ńlá ni fún àwa tá a jẹ́ mùsùlùmí. Erigun ẹ̀sìn ńlá, erigun iṣẹ́ Hajj ńlá kan, òun náà la fẹ́ rí. Ọjọ́ Àràfá yìí ọ̀kan ni lọ́dún kan. Balalaji bá dúró ń bẹ́ẹ̀ ni, ọjọ́ náà ni wọ́n ló di Hajj lọ́dọ̀ Ọlọ́run, ló di Hajj níbi ẹ̀sìn tó ń gbà Ànábì ní alhajj Àràfá. Ẹ̀ àyè tí mùsùlùmí gbé ń gba ẹni tó lọ Hajj tó gbé ń rí Hajj náà mú dáadáa, òun ló fà á làfáwà Ibn Taymiyyah ní tó bá di ọjọ́ Àràfá, ìmọ́lẹ̀ kan, ìdùnnú kan, orí kan máa ṣẹ́ sínú ọkàn ta ni gbogbo àwọn tó lọ Hajj, látàrí pé ọba àwọn ó fi wọ́n fi ṣe kóńgẹ́rẹ́ ibi tí à ń gbé ń di Hajj òdodo, ibi tí ṣe Hajj náà tó pọ̀ sí gẹ́gẹ́ bí Ànábì sọ, Ọlọ́run ni ó débẹ̀ láyọ̀, ó sì rí sẹ́ẹ̀bẹ̀ orí ṣe. Ọjọ́ ìbá yìí tóbi látàná dè ní, bẹ́ẹ̀ náà ni ó sì máa tóbi títí ayé ayé. Wọn àwọn kan tí ó mú ọjọ́ yìí tóbi, ọ̀nà náà ni pé ọba wa subhanahu wa ta'ala yubahi, Ọlọ́run a máa sin yàrá ló máa fẹ̀wọ̀n Aláàjì yìí fi sin yàrá lọ́dọ̀ àwọn tá ní àwọn màláíkà rẹ̀, látàrí pé agbọ́ràn fún Ọlọ́run, àwa jẹ́pọ̀ Ọlọ́run ọba, àwa sin Ọlọ́run ọba níbi tí Ọlọ́run ní ibi sísìn mi lé ní àyè báyìí ni òun náà lọ́jọ́ Àràfà. Ọba yìí subhanahu wa ta'ala ló wà máa wá fi àwa tá a jẹ́ mùsùlùmí, ló máa fi wá fi yángàn gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bẹ ní Àràfà. Òun ló fà ló fi wáyé ní hadith Aisha tí ń bẹ lọ́dọ̀ Imam Muslim rahimahullahu rahmatan wasi'a. Anabi sallallahu alayhi wa sallam ó jẹ́ ká mọ̀ láti ń bẹ fún ọjọ́ Àràfà yìí. Anabi wa sọ pé ma min yawmin akthar min an yu'tika Allah subhanahu wa ta'ala fihi. Anabi sọ pé kò sí ọjọ́ kan tí ọba Allah subhanahu wa ta'ala a máa tú àwọn ènìyàn kó níbi wàhálà jahannama, kó níbi wàhálà alẹ́ iná, bí ọjọ́ bí kìí ṣe ọjọ́ kíni, ọjọ́ Àràfà ni.
Ǹjẹ́ ọjọ́ tí Ọlọ́run ọba tó fi ń tú wàhálà kó lọ́wọ́ ọmọ èdè ènìyàn, tó fi ń yọ okùn náà kó lọ́wọ́ mùsùlùmí, ẹni tó ṣe ká ní pé iná ti ń tọ́ sí tẹ́lẹ̀, ẹni tó ṣe ká ní pé ó ti ṣe ohun tọ́lọ́run kọ̀ tá nàbí kọ́ ni, tí wọ́n ti ń sọ pé tó bá lọ kú sórí báwọn iná náà ni ó wọ̀. Wọn tó bá di ọjọ́ Àràfá, kò sí ọjọ́ tó tóbi inú Islam tí wọ́n fi ń gbókun ẹrú lẹ́wu láwọn ẹni tó ṣe ká ní pé iná fẹ́ ṣe tiẹ̀, fẹ́ jẹ́ tiẹ̀ tẹ́lẹ̀, bí kì í ṣe ọjọ́ Àràfá. Tó ń gbọ́ ọjọ́ yìí, yu'tiqu Allah subhanahu wa ta'ala fihi al-abd, Ọlọ́run a máa tó kù ná kó lọ́wọ́ àwọn èèyàn pé lágbájá ọmọ lágbájá, sọ́dọ̀mọlúàbí, tàmẹ́dù ọmọ tàmẹ́dù, ẹ̀yọ wàhálà kó lójú rẹ̀, gbogbo ohun tí ń fi lára ẹ̀yọ kó níbi ọ̀rọ̀ wàhálà. Ṣẹgbẹ́ iná tá Ọlọ́run bá ti ní òun síná kó fún yàn, nǹkan míì tí ò tó ná Ọlọ́run ó sì kó. Ìgbẹ́ ọjọ́ ńlá ni ọjọ́ yìí tó ń pé ọba Allah subhanahu wa ta'ala ní hadith yìí wọ́n ní ma min yawmin aktharu min an yu'tika Allahu fihi 'abdan minan nar. Kò síjọ́ tó sì ká ní pé Ọlọ́run a máa pọ̀ níbi ìyọ ẹrú kò níbi ọ̀rọ̀ ilé iná yìí min yawmi Àràfà, tó dàbí ọjọ́ kí ni ọjọ́ Àràfà. Ìtumọ̀ yìí pé ọjọ́ Àràfà yìí àgbékalẹ̀ láti lè bọ́kun ná kó lọ́wọ́ ọgọ́rọ̀ ẹ̀wọ̀n ẹrú tó sì ká ní pé iná fẹ́ tọ́ sí wọn. Kò tán síbẹ̀ o, náà wọn láti ń bẹ fún anábì wa innahu ay wa inna Allah, ọba wa yìí báyìí o, la yadnu, ọba yìí àsọ̀kalẹ̀ wá sí sánmà ayé, àsúnmọ́ àwọn ẹrú rẹ̀, ó lè súnmọ́ wa tẹ́lẹ̀, àtún súnmọ́ àsúnmọ́. Summa yubahi bihimul malaika, Ọlọ́run àmọ́ wọn ní ẹ̀wò wọn, wọ́n fi ìlú wọn lẹ̀, wọ́n fi ìyá wọn lẹ̀, wọ́n fi bàbá wọn lẹ̀, wọ́n fọmọ lẹ̀, wọ́n fi dúkìá lẹ̀, wọ́n fi gbogbo ohun tí wọ́n ní wọ́n fi lẹ̀, èmi Ọlọ́run ọba náà ni wọ́n wá. Gbogbo wọn fi gbogbo ìlú wọn lẹ̀ ń wá sáyè tèmi Ọlọ́run ọba tí mo ní ká pàdé mi, àyè tí mo ní bí náà náà ní kẹwàá ṣèjọ́sìn lẹ́ni tí ń járafa. Ọba ìyá àmọ́ wá fi yánràn lọ́dọ̀ àwọn ta ni àwọn tí wọ́n jẹ́ àwọn màláìka. Fayaqulu ma arada haula, kí ni tí wọ́n fẹ́ àwọn Aláàjì mi lọ́kùnrin ni lóbìnrin, kí ni tí wọ́n fẹ́ kẹ́yìn màláìka kẹsì máa ṣe kí ni kẹsì máa bí àbùkátà àwọn fún wa. Ǹjẹ́ ẹ̀yìn pé ọjọ́ yìí ọjọ́ ńlá ni, òun ló fà á làfáà wa tá a mọ̀ ní Ibn Abdul Barr ló fi sọ pé ńgbà tó ka hadithi yìí bù ṣe, ó ní wa hada, ṣe hadithi yìí tí ànábì mú wá fún wa tí fi ń sọ nípa ọlá títóbi àforíjì àti ìkẹ́ Ọlọ́run ọba àti àmójúkò tí Ọlọ́run máa ń ṣe ní ọjọ́ Àràfá yìí o, hada yadullu ala annahum magfurun lahum. Ìpè yìí ni a máa tọ́ka yìí pé àwọn tí wọ́n lọ Àràfá yìí o, magfurun lahum, Ọlọ́run ọba wọ́n ti ṣàmójúkò fún wa, Ọlọ́run bá ti ṣe ohun tí ń jẹ́ àforíjì fún wa. Tó ń gbọ́ ọba wa li'annahu la yubahi bi ahli al-khataya wa dhunub, tó ń gbọ́ Ọlọ́run ọba yìí fi àwọn ẹlẹ́ṣẹ̀ fi ṣe yẹn hàn. Ọlọ́run ọba kì í fi àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn tí ń kọlu òfin rẹ̀, Ọlọ́run àwọn tó kọ tí Ọlọ́run yìí fi hàn fi yẹn hàn, kì í fi hàn fi yẹn gàn, kì í fi hàn fi ṣe fáàrí. Ẹn pé gbogbo ẹni tọ́lọ́run bá fẹ́, ẹni tọ́lọ́run bá ṣàforíjì fún, ẹni tọ́lọ́run bá ṣèkẹ́ fún, òun náà ni ọba wa Allah. Tó ń pé ó sọ pé eléyìí báyìí ń túmọ̀ pé kí ni títúbọ̀ Ọlọ́run ọba tí wọ́n wá, Ọlọ́run bá ti gbà tútúbà wa, àti àwọn tí wọ́n dùn láràfà àti àwa náà, Ọlọ́run bá mọ́sà gbà tútúbà ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ ọjọ́ yìí tí àwọn ọmọ ìyá wa tí wọ́n fẹ́ wà láràfà yìí, à ń pé ọgọ́ tó tóbi ni tí àwa mùsùlùmí táwa náà ta gbọ́dọ̀ tóbi. Àkíyèsí tó yẹ kí àwa àti yín ká máa yẹ̀wò ńgbà míì díẹ̀díẹ̀, a mọ̀ yìí pé lọ́kàn àwọn ẹni àná tí wọ́n tọ́lọ́run lù wọ́n sábàbí wa tí àwa náà fi wà láyé lénìí, ká máa fẹ́ wọn àkíwò ká fún máa yẹ̀wò láàrin àwa pẹ̀lú wọn nípa ọ̀rọ̀ àlámàrí ẹ̀sìn. Tá a bá ní àwọn ọjọ́ Jímọ̀, àwa àtàwọn tí wọ́n bí wa sínú ẹ̀sìn yìí, ṣé wọ́n ṣe ń pàtàkì bí bàbá wa, bàbá mi ṣe ń pàtàkì Jímọ̀, ṣé bàbá rẹ̀ ṣe ń pàtàkì Jímọ̀, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ń pàtàkì Jímọ̀ lé ní? Bí tí bàbá wa ìyá wa ṣe ń pàtàkì ọjọ́ Àràfá, ṣé bẹ́ẹ̀ náà làwa náà ń pàtàkì rẹ̀? Ṣé wọ́n ṣe ń pàtàkì ọdún, ọjọ́ ọdún, bọ́n ṣe ń ṣe, bọ́n ṣe ń pa, bó ṣe ń mú gbà ya wọn, ṣé bẹ́ẹ̀ làwa náà ń ṣe lé ní? Ó dá mi lójú pé tó ní ká kó bá ń fún wa léṣe rẹ̀, á mọ̀ pé àwọn bàbá yẹn, wọn ìyá yìí, wọ́n ń gba wájú lọ́wọ́ wa o, wọ́n ń gba wájú lọ́wọ́ wa níbi àkólé kan sí ohun tí ẹ̀sìn náà ó gbé ọlá fún.
Ọlọ́run jẹ́ kí gbogbo wa ká lè jọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Jẹ́ ẹ̀sìn wa fi yé wa pé àwọn ọjọ́ yìí, àwọn ọjọ́ òbùkún ni, àwọn ọjọ́ tó tóbi ní lọ́dọ̀ ọba wa subhanahu wa ta'ala. Òun náà ni ọjọ́ Àràfà. Ọjọ́ kan ni kò gbọ́dọ̀ bọ́lọ̀ ẹ̀ fálálàjì, bẹ́ẹ̀ náà ni kò gbọ́dọ̀ lọ lásán lọ́dọ̀ àwa náà ta wà nílé. Báwọn ọjọ́ tí à ń kà mẹ́ẹ̀wá yìí bá ṣe ń kà lọ tí ń bọ̀ yìí tí ń bọ̀ yìí, ọjọ́ Àràfà ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wa láyè mọ́rin pé àwọn ohun tó yẹ kí ẹ̀sìn tó yẹ ká ṣe tá mójútó nú ẹ̀sìn àyìn pé àmójútó ní ìjọ náà. Ẹ̀yọ́ mi ọ̀yá mi ọ̀wọ́n jùlọ. Inú nǹkan tí Islam gbé wá tá a rí ẹ̀rí fún, tá a sì ń gbà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fẹ́ fẹ́ wa tá a já àlè ọmọ rẹ̀ nínú tó ṣe ká ní pé orí ńlá ni fún wa tá a sì gbọ́dọ̀ mójútó, tó ń pé Ànábì sallallahu alayhi wa sallam ó fẹ́ afẹ́ orí náà ní ọjọ́ Àràfá ṣé ó máa ṣe dédé ọjọ́ Àlàmísì tá a mọ̀ ní ṣèdí tí ń bọ̀ yìí inú ẹ̀sẹ̀ tí a wà yìí báyìí. A ń pé Ànábì sallallahu alayhi wa sallam nígbà tí ń sọ fún wa nípa ọlá ọjọ́ Àràfá, Ànábì sọ nípa àwẹ̀ ọjọ́ náà, àwẹ̀ ọjọ́ Àràfá. Ọba tó ní àlàáfíà, abẹ ọba náà kó fún wa lálàáfíà káfílẹ̀ tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹlòmíín bẹ ńgbà tí Ramadan ti tán títí di sinmi àyínà, Ramadan ó tán tán náà ni àwẹ̀ bà káfíbi panú kò ṣeé ṣe, èmi oúnjẹ ni o, kò sí kankan, Ramadan nìkan mo bá mẹ́jà ṣe bẹ́ẹ̀. Ẹja ká gbìyànjú, ká gbìyànjú fi kún ìgbìyànjú wa. Àwọn ẹlòmíín ọjọ́ yìí tẹ́lẹ̀ ọjọ́ àwẹ̀ ni fún wọn, wọn yìí fàlàmísì fi ṣeré. Àwẹ̀ tí wọ́n dìbejì ní ìjọ náà pẹ̀lú àníyàn méjì pé àágbàwẹ̀ àti ń gba àlàmísì tẹ́lẹ̀, a tún wá ní àníyàn pé àlàmísì wa tá ń gbà tẹ́lẹ̀, a tún wá ṣe pẹ̀kípẹ̀kí ọjọ́ Àràfà. At-tashriku fi niyya, wá kó àníyàn méjèèjì yẹn wọ́n fi gbà fún Ọlọ́run. Ọlọ́run ọba tó máa san lẹ́sàn aláàánú ló fún wọn ládàá wípé kí ni wọ́n gbà àlàmísì, ló ti padà tó fún wọn ládàá wípé kí ni wọ́n tó gbàjọ́ Àràfà. Ọlọ́run mọ́tà síbẹ̀ fún gbogbo wa. Jẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé siyami yawmi Àràfà, nínú àwọn sẹ́ta gbọ́dọ̀ sí níjọ́ náà nìyẹn. A'malu yawmi Àràfà, nínú àwọn sẹ́ tí mùsùlùmí gbọ́dọ̀ sí níjọ́ Àràfà. Ànábì ní siyami yawmi Àràfà, sẹ̀rí àwẹ̀ ìfẹ́bípanú látìgbà tí àlùfájàrí bá ti yọ títí di ìgbà tó ń ọjọ́ náà fi wọ̀ níjọ́ àlàmísì tí ń bọ̀. Ànábì ní gbogbo ẹni tó bá lè fi tó gbàwẹ̀ gẹ́gẹ́ bá a ṣe ń gbà á, Ànábì ní ahtasibu ala Allah an yukaffira sanata allati qabla wa sanata allati ba'da. Ànábì ní sallallahu alayhi wa sallam, ó ní mo ràn kàn lọ́dọ̀ Ọlọ́run, ọba mi ó sì ṣe bẹ́ẹ̀ náà ni fún gbàwẹ̀ ọjọ́ náà, ń pé àwẹ̀ ọjọ́ yìí o, Ọlọ́run ó lò ń sábàbí tí Ọlọ́run ó fi pa àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tó ṣe náwọn ẹ̀ṣẹ̀ ọdún kan tó ti kọjá. Bákan náà àwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ́pẹ̀pẹ́ tó tún ṣe lọ́dún tí ń bọ̀ ni káràfá mi tó tún padà wá ní pé àwẹ̀ Àràfá ọdún kan a máa ṣiṣẹ́ fọ́dún méjì. Ọlọ́run ó lò ń sábàbí ìpèsè rẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ọdún tó kọjá. Bákan náà Ọlọ́run ó tún padà tún lò ó náwọn sábàbí àforíjì fáwọn ẹ̀ṣẹ̀ ọdún tó ṣe kí ni tó tún bọ̀. Kí lè àtàtì òpè wa ọjọ́ kan ó fi rí àforíjì odidi ọdún méjì. La ilaha illallah. Ah, ó yẹ kí àwọn mùsùlùmí ká máa dúpẹ́ fún Ọlọ́run. Ànábì ò sáàfẹ́ bí káwọn mùsùlùmí ká lọ pẹ̀lú ẹ̀ṣẹ̀. Ànábì ń bọ́ abátìlẹ̀ gbàgbé ọjọ́ Àràfá yìí o, Ọlọ́run bá ṣe ṣàforíjì yìí ní fún wa. Gbà tí wọ́n bí nípa àwẹ̀ ọjọ́ yìí, su'ila an siyami yawma Àràfá, nígbà tí wọ́n bí nípa ọlá tí ń bẹ fún àwẹ̀ ọjọ́ Àràfá, Ànábì ní Ọlọ́run máa lò ní kíni sábàbí kíni as-sanatul madiya was-sanatul qabila, gbé ẹ̀ṣẹ̀ tí àwọn ẹ̀ṣẹ̀ tó ọdún tó kọjá Ọlọ́run fi hákò, ọdún tí ń bọ̀ gangan ni bọ́lọ́run bá tún níyàn tún ní àwọn ẹ̀ṣẹ̀ pépẹ̀pẹ́ Ọlọ́run àtúnṣe kíni àtúnfi hákò. Àbí Ọlọ́run bá kọ́lọ́run kó ṣe àforíjì fún ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn àkàtì sábàbí tá a fi ráforíjì òun náà ní ká gba àwẹ̀ ọjọ́ Àràfá ní ọjọ́ Àlàmísì tí ń bọ̀, kí ọba Allah subhanahu wa ta'ala Kó mọ́sá ṣe fún wa ní nírọ̀rùn. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, àwọn ọjọ́ yìí ó wà nù iṣẹ́ tí mùsùlùmí máa ń ṣe. Àwa tá a wà nílé la fẹ́ gbàwẹ̀. Àwọn ọmọ ìyá wa àwọn wà láràfà, wọ́n mọ̀ sí sàràfà. Àwa tá a wà nílé, àwa náà lè sin gbé wá fún pé kí ni ká gba àwẹ̀ ọjọ́ àràfà. Bákan náà, inú iṣẹ́ tí mùsùlùmí gbọ́dọ̀ gbé ṣe ní ọjọ́ àràfà tí ẹ̀sìn wa tó fẹ́ fún ọmọ mùsùlùmí ní ọjọ́ àràfà tó yẹ ká ṣe, òun náà ni àdúà. Òun ni àdúà ṣíṣe. Tọ́rọ àwọn ọjọ́ yìí, gbogbo ohun tí mùsùlùmí ó fi wà pẹ̀lú Ọlọ́run ọba níbi ìrábàbà, ẹ̀mí bí ẹ̀ bá ti wà nú àwẹ̀ ò lílọ sí ìṣekúṣe. Wọ́n ní ọjọ́ àràfà ní tó ń ṣe Ọlọ́run, kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Ọjọ́ àràfà ní tó ń sọ̀sọ́ kìsọ̀, kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Ọjọ́ àràfà ní tó ń fi ìbànújẹ́ sínú ọkàn fún mùsùlùmí ẹgbẹ́ kàbẹ́lòmíì náà tí kì í ṣe mùsùlùmí, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Torí ẹni tó bá ti gbàwẹ̀ fún Ọlọ́run, ẹni pé ló kọ ara ró, ló sọnù, ló sọmú tíṣe ẹnu ẹ̀, ló sojú rẹ̀, ló sọwọ́ rẹ̀, ló sọsẹ̀ rẹ̀, etí ẹ̀ gàgà ni ó sọ nígbà tó bá ti wà nú àwẹ̀. Ẹni tá a ti fi àwẹ̀ fi dè mọ́lẹ̀, ẹni pé gbogbo nǹkan tó dá tọ́lọ́run fẹ́, òun náà ni ó mọ̀ sí. Ó fi yẹ pé a gbọ́dọ̀ sáré sáwẹ̀ ẹni. Tá a bá ti wá ń bẹnú àwẹ̀, á wà mójútó kí ni ìbí Ọlọ́run. Ọjọ́ àdúrà lọ́jọ́ náà, ìyẹn gbọ́dọ̀ ráyè àti sàdúà. Ọjọ́ yìí ọjọ́ tí mùsùlùmí máa ń sàdúà ni. Ẹ̀rí wá látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam nípa pé tó bá di ọjọ́ àràfá, mùsùlùmí kò sáyè táyè kó tá a lè wà. Alọ́bíṣẹ́ ni, kò kọ́ pé ká má lọ́bíṣẹ́, kò kọ́ pé ká má lọ sọ́jà wa, kò kọ́ pé ká má bíyà bùkátà tá a máa ń bíyà. Àmọ́ bí gbogbo bí tá a bá ti wà náà, èyí ni ò ní ká má ṣàdúà o. Àmì ìsílẹ̀ ní fi ṣàdúà, kò sínú ẹ̀sìn wa. Gbogbo bí tá a bá wà, Ọlọ́run ó gbọ́ wa, Ọlọ́run ó sì gbàdúà wa. Ká fi àdúà ṣíṣe ká mú dání ní gbogbo àyíká yìí tá a bá wà ní ọjọ́ àràfà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní khayru du'a du'ahu yawmi àràfà. Ànábì ní àdúà tó fi nóore jùlọ, òun náà làdúà tá a máa ń ṣe níjọ́ àràfà. Inú ẹgbàá wa mi, Ànábì ní afdalu du'a, àdúà tó fi ní ọlá jùlọ, òun náà ní du'a yawmi àràfà. Òun náà ní àdúà tá a bá fi ọjọ́ àràfà fi ṣe. Nígbà tí ń ṣàdúà bọ̀ tẹ́lẹ̀, ọ̀tọ̀ lèyí ni. Sàwárí àdúà ọjọ́ àràfà yẹn, àdúà ọ̀tọ̀ tó lòun lọ́tọ̀, ọjọ́ àdúà ni. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ó ní ọjọ́ yìí ọjọ́ àdúà ni. Ànábì wa ní wa afdalu ma qultu ana wa nabiyyun min qabli. Inú ẹgbàá wa mi, Ànábì wa sọ mi kí ni wa khayri ma qultu ana wa nabiyyuna min qabl. Èmi tí wọ́n sọ jùlọ èmi pẹ̀lú àwọn tó síwájú mi, òun náà ni gbólóhùn wípé bá Ànábì ṣe sọ bẹ́ẹ̀ náà ni Ànábì Adam, Ànábì Ibrahim, Ànábì Isa, gbogbo ṣe ń gbogbo wọn Ànábì Ọlọ́run. Ànábì ní àdúrà yìí náà ni àwọn mójútó, àwọn náà gbọ́dọ̀ mójútó torí àwọn náà Ànábì wa. Kí làdúrà náà? Òun náà ni la ilaha illallah. Àfihàn Ọlọ́run pé kò sí ọba kan àyàfi Ọlọ́run, wahdahu la sharika lah. Jẹ́ ẹ máa bá wa lọ níbi àwọn àdúrà tí ó yẹ kí ká fi ọjọ́ àràfà fi ṣe, kí ọba Allah kó má ṣàfihàn fi ṣe kòǹgẹ́ ọjọ́ náà.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Lillahi rabbil alamin, salatu wassalam ala ashrafil mursalin nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Lẹ́ẹ̀kan sí adúwọ̀ pẹ́ fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba gíga, ọba ọlá, ọba ìbùkún, ọba tó fún wa ní àwọn àkíkọ ọlá ká lè kọ́ ọba wa yìí, ká lè kó ní nífà, ọba tó fẹ́ mi ká súnmọ́ òun náwọn àwọn ọjọ́ mẹ́wàá yìí báyìí ní ìsúnmọ́ tí ó yàtọ̀ sáwọn ọjọ́ tá a ti ń lò nínú gbèsè ayé wa.
Torí àwọn ọjọ́ yìí ọjọ́ jọjọ́ lọ o, àwọn ọjọ́ wọn jura wọn lọ o, àwọn ọjọ́ tí wọ́n fi tóbi jù lọ nínú àwọn ọjọ́ ayé tá a fẹ́ yóò tá a fẹ́ lò, àwọn náà ní rí kọjá lára wa yìí. Ọlọ́run, gbogbo àwọn oríire táwọn ọjọ́ yìí máa ń kó wá fáwọn tá a jẹ́ mùsùlùmí ayé, Ọlọ́run bá mọ́sà jẹ́ kí kó jẹ́ tèmi àti yẹ gbogbo àyíká yìí tí a bá wà. Ní àdáyanrí yawma Àràfà, gẹ́gẹ́ bí a ṣe ń bá àlàyé nípa rẹ̀ sọ, òṣìṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam kò gbé pamọ́ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ nípa gbogbo nǹkan tí ó bá ṣàwọn mùsùlùmí ní àǹfààní. Ó jẹ́ kó hàn sí wa nígbà tí ń ṣàlàyé fún àwọn sàhábà rẹ̀ nípa ọlá tí ń bẹ fún ọjọ́ Àràfà. Ọjọ́ yìí náà ni wọ́n ń súnmọ́ wa yìí, ní súnmọ́ ní kọ̀ọ̀kan wa, àbí Ọlọ́run ọba, ọba tó ń nọ̀la, ọba tó ń nọ̀túnla, ọba tó ń níjọ́ ayé ayé, Ọlọ́run mọ́sà jẹ́ ká gán ní ọjọ́ náà lálàáfíà. Gbogbo ohun táwọn èèyàn wá ń fi jọ́ náà fi ṣe, gbogbo kòńgẹ́ táwọn èèyàn máa ń rí ńjọ́ náà, gbogbo àlùbáríkà tí Ọlọ́run máa ń bù fún yàn ńjọ́ náà, gbogbo ìbùkún tó Ọlọ́run máa ń ṣe fún yàn ní ìjọ́ náà, àbí Ọlọ́run ọba kọ́lọ́run mọ́sà ṣe fún wa tayataya, kó ṣe fún wa tilétilé, kó ṣe fún wa tẹbítẹbí, kọ́lọ́run jẹ́ ká ṣe kòńgẹ́, ká sì jèrè nípa gbogbo ohun tá a bá gbé ṣe ní ọjọ́ náà. A nínú iṣẹ́ tá a gbọ́dọ̀ ṣe níjọ́ náà, gẹ́gẹ́ bá a ṣe ń bá bọ̀, a ní a gbọ́dọ̀ gbàwẹ̀ o. Bàbá alé kó ṣèrántí fún ìyá alé, ìyá alé náà kó ṣèrántí fún bàbá alé, àwọn ọmọ káwọ òbí ká pè wọ́n sákèésì, àwọn ìmáàmù ká pọ̀ àwọn jàmáà sákèésì nípa ọjọ́ Àràfá, kí gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí káyìn pé kò sínú ilé kan tó ṣe ká ní pé ọlá ti ń bẹ ń bẹ, a pè àwa sákèésì, a sì mú dání, a sì ní àníyàn pé a tó bá fi ń di ọ̀nà o, a gbọ́dọ̀ máa ṣe kíni, a gbọ́dọ̀ wà nínú àwọn tí wọ́n gbà wá ìjọ náà. Ọjọ́ kan la sọ tí ń jẹ́ ọjọ́ Àlàmísì tí ń bọ̀, kí káyìn pé àwa mùsùlùmí oore tí ń bẹ fẹ́ni tó gbàwẹ̀ tá a mọ̀ fi wá dayanrí ti ọjọ́ Àràfá yìí, àforíjì ọdún méjì, ọdún tó ti lọ àti ọdún tí ń bọ̀, gẹ́gẹ́ bá Ànábì ṣe mú wánú hadithi rẹ̀. Ọlọ́run mọ́sà jẹ́ kí orí rẹ̀ kó tọ́ sẹ́ni kọ̀ọ̀kan wa. Ìtọ́sí fún wa náà ni ká gbàwẹ̀ náà gẹ́gẹ́ bí ti Ànábì sallallahu alaihi wasallam ó ṣe mú wánú hadithi rẹ̀. Ànínú àwọn iṣẹ́ tí Ànábì gbé kalẹ̀ tàrí ẹ̀rí fún ẹni tó fẹ́ lọ ọjọ́ Àràfá dáadáa, gẹ́gẹ́ bí táwọn aṣíwájú wa níbi ẹ̀sìn jẹ́ ń lò ó, òun náà ni àdúà, káráyà àti bí Ọlọ́run ọba, ká súnmọ́ Ọlọ́run, ká ṣàdúà, ká ń gbé àṣàdúà ńjọ́ náà, àsúnmọ́ Ọlọ́run ọba, àbí Ọlọ́run ọba níjọ́ Àràfá, àṣehun tí ẹ̀sìn ní ká ṣe. Torí àdúà yìí ọmọ ń dà wọn àkíkò kan tá a mọ̀ ní pé àmì gbígbàdúà náà máa jura wọn lọ. Nínú àwọn sábàbí gbígbàdúà òun ni ọjọ́ Àràfá jẹ́. Kò síjọ́ tí mùsùlùmí ò ṣàdúà ti tẹ́lẹ̀, kò ságo tá a ṣàdúà, kò sí aya àṣẹ́jú tá a ṣàdúà, kò sí gbogbo ògbésí ayé wa tá a fi ṣàdúà. Àmọ́ ọlá gbígbàdúà tí ń bẹ ní ọjọ́ yìí, tí tóbi ọjọ́ yìí báyìí, àdúà rẹ̀ gbọ́dọ̀ tún ṣe kí ni, ó gbọ́dọ̀ tún lékà sí lọ́kàn wa. Òun ló fàlà Nabi sallallahu alayhi wa sallam nínú hadisi tá n kà lọ fún wa tẹ́lẹ̀, Ànábì sọ wọn pé afdalu du'a, àdúà tó fi ní ọlá jùlọ, du'ahu yawmi Àràfà, òun làdúà tá a fi ọjọ́ Àràfà fi ṣe. Wa afdalu ma qultu ana, Ànábì ní èyí tó fi wá ní ọlá jùlọ, pé nǹkan pọ̀ tí yẹn fi lè bẹ Ọlọ́run. Àdúrà eríṣiríṣi làwọn èèyàn ló ń bẹ, òmíì kó lọ́dọ̀ Ànábì, àwọn olùmọ̀gbìyànjú wọn gbé àdúrà kalẹ̀ tí wọ́n ń pè ní àdúrà ọjọ́ Àràfá. Ẹ̀yìn pé tó táwọn fi rábàbà síwájú Ọlọ́run ọba ní ohun tó ṣe ká ní gbé ẹ̀sìn ọkọ̀, tá a pò ó kọ Ọlọ́run ọba, tá a yin Ọlọ́run ọba ní àwọn kan ní ohun tó ṣe ká ní pé a fi súnmọ́ Ọlọ́run, a fi wọlé sọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run fi gbẹ̀bẹ̀ wa. Àmọ́ Ànábì ní gbogbo ẹ̀ bó ṣe lè pọ̀ tó, èyí tí mo ti mú bọ̀ fún yín ni, àtẹ̀yítẹ̀yìn náà tẹ̀rí ládùúà tó yẹ ń gbà àdúrà tọ́lọ́run nífẹ̀ẹ́ sí. Ànábì ní gbogbo ẹ̀ látòkè tá a bá kó lẹ̀ o, tá a bá kó gbogbo àdúrà ayé lẹ̀ o, Ànábì ní afdalu du'a, èyí tó fi ní ọlá jùlọ fẹ́ni tó fẹ́ bí Ọlọ́run ọba níjọ́ Àràfá tó gbọ́dọ̀ mú dání, tí ó sà dáadáa, tí ó wí síwájú Ọlọ́run ọba, tó máa ní àníyàn fi máa wí. Ànábì ní ohun tẹ́mi wí, mo tó wá ń fi ọba mi fi jẹ́rìí fún yín, kì í ṣe nǹkan mo wí o. Ànábì ní kì í ṣe èmi nìkan mo wí o, wan nabiyyuna min qabli, tó ń gbé kò sá ànábì lẹ́yìn ànábì.
Kò sí lẹ́yìn ànábì, kò sí ànábì. Bí ẹ̀ka bá ní ànábì kan tó nàbì kan lẹ́yìn ànábì kẹ́mọ́ pé Ìsìláàmù tiẹ̀ ti bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ànábì ní wà nabiyyuna min qabli, àti gbogbo àwọn ànábì tí wọ́n síwájú àwọn ànábì, gbogbo àná mọ̀ pé àwọn ànábì tí ń bọ̀ kó tó ka ànábì. Ànábì ní gbogbo wọn, wà nabiyyuna min qabli, àti gbogbo àwọn ànábì tí wọ́n ṣáájú àwọn Ànábì wa Muhammad. Ànábì ní àdúrà kan tó ń wí yìí báyìí náà, òun náà ni wọ́n wí o. Ànábì wa wí kó débẹ̀ kó dúró, kó wá ní àfẹ́yí tó kò fi ṣàṣírí ẹwà rí wa ní èyí tó kò àgbépamọ́ àgbépamọ́. Ànábì ò gbé kàkà pamọ́ náà wẹ̀ sí sallallahu alayhi wa sallam. Nígbà àyíwí tán ẹ wálé ni, wálé ń bo, ilé ń bo náà sábà fẹ́ wá ilé ń bo. Ànábì ti gbé kalẹ̀, ànábì gbé kalẹ̀ fún wa ní torí ẹ̀sìn wa kò sí ohun tó pamọ́ bẹ́ẹ̀ ni, kì í ṣe ẹ̀sìn awo. Ẹ má fi nǹkan kan fi wọ́ wọn yẹn lójúmọ́, ẹ tún nǹkan lẹ̀ fún wọn, ẹ gbẹ́sì kalẹ̀ fún wọn gẹ́gẹ́ bí ànábì ṣe gbé kalẹ̀. Gbèsè wọ́n mú àdúrà àjọ àràfá yẹn jẹ́ kí mùsùlùmí sọ pé mo mọ̀ ọ́, ànábì ló gbé kalẹ̀, ṣé wọn náà mọ̀? Mo mọ̀ ọ́. Ẹni tó bá máa kọ́, ẹni tí ò bá máa ṣe wàzáàbù ẹ̀ kó fi rí ẹ̀sìn pé àdúrà yìí ni ó máa wí o, gbogbo àníyàn máa fi sábẹ́ kí làdúrà náà? Ànábì ní ká máa sọ pé la ilaha illallah wahdahu la sharika lah lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Wallahi ìyẹn gbọ́dọ̀ máa wí. Kí wá sẹ́mi kí àwọn máa wí pọ̀ láhán nìkan, ìyẹn ó máa wí pọ̀ lọ́ọ̀kan àti ìtumọ̀ rẹ̀. Ìyẹn ó wà máa wá ń rìn nínú ìgbésí ayé èèyàn pẹ̀lú ìtumọ̀ tí àdúrà yẹn mú dání. Kódà ń gbọ́ àràfá gangan, ìyẹn ó máa wí ìtumọ̀ rẹ̀, ìyẹn ó máa wí pẹ̀lú ìtumọ̀ rẹ̀ ni. Pé la ilaha illallah, ní gbogbo ayé kan tó bí mi kí tó wáyé títí fi kó láyé àti ìgbà táyé ò tí ì ní sí láyé má, la ilaha illallah, àní kò síyàn kan tí ìjọsìn tọ́ sí ní òdodo àyàfi Ọlọ́run. Wahda, ọ̀kan ṣoṣo lé ọba náà, la sharika lah, ọba náà ò níwájú kò ní lẹ́yìn kò nórógún. Lahul mulk, gbogbo ohun tó lè jẹ́ ìran ọlá, ọlá àpò ni, ọlá owó ni, ọlá àmọ́ ni, gbogbo ohun tó lè jẹ́ ìmọ̀, tó lè jẹ́ ohun tí ń jẹ́ ọlá tí wọ́n fi ń lo ayé yìí báyìí tó ti jẹ́ ọlá ni, owó ọlá ni, ìmọ̀ ọlá ni, ipò ọlá ni, ìbùkún ọlá ni, àlàáfíà ọlá ni, gbogbo ohun tí wọ́n fi tó fi jẹ́ nǹkan tọ́lọ́run fi ń dáyàn lọ́lá láyé, lahul mulk, Ọlọ́run nìkan ló ní. Torí bẹ́ẹ̀ wọ Ọlọ́run tó ní nǹkan báyìí lọ́dọ̀ òun ló kàn lọ́wọ́ mi, Ọlọ́run bá ní ṣe. Àmọ́ ní àníyàn, àmọ́ ní lahul mulk, àní ohun tí mò ń wá yẹn ṣe ọwọ́ Ọlọ́run ní bẹ, lahul mulk, ọdún ẹ̀ ní bẹ, òun ló lè ṣe. Ohun tí mo ilé tí mo fẹ́ kọ́ yẹn òun lahul mulk, òun ló kọ́ kábà rẹ̀, òun náà ló kọ́ gbogbo ilé tí fọ́nrán tí ń kọ́, lahul mulk. Ọ̀rọ̀ mi béèrè ilé wọ Ọlọ́run ọba, ọlá rẹ̀ tó fi kọ́ fún lágbájá kọ́ fẹ́mi náà. Lahul mulk wa lahul hamd, gbogbo ọpẹ́, gbogbo ìran ọpẹ́ yìí kò síyàn kan tó yẹ ká máa fi fún bí kì í ṣe Ọlọ́run ọba. Wa huwa ala kulli shay'in qadir, àṣetì ò sí fún Ọlọ́run ọba, ó nágbára lérí gbogbo nǹkan tọ́mọ èdè ènìyàn fẹ́ tó sì lè ṣe fún lákìkò tọ́mọ èdè ènìyàn fẹ́ sí. Ìyẹn mọ̀ wá ní àníyàn yẹn, ìyẹn mọ̀ wí láti gbà tí ilẹ̀ Ọlọ́run bá ti lè mọ́ lọ́jọ́ àràfá tá a ti jíjẹ sàrè báyìí, a mọ̀ wá yí ní àdúrà yìí, a mọ̀ wí bẹ́ẹ̀ títí òun ọjọ́ àràfá fi ṣe kí ni, òun ọjọ́ àràfá fi ló fi wọ̀njọ́ náà. Ǹjẹ́ súnà nàbì sallallahu alaihi wasallam, kò síbi tí ọjọ́ náà sì lè gùn tó, kò síbi tí ọjọ́ náà sì lè kúrú tó nílùú tá a bá wà, àdúrà yìí náà ní ká máa ṣe. Tó bá rẹ̀ wá ká sinmi, táyé bá gbà wá tá a bá tún lè ṣe nǹkan míì tẹ́sán tó gbà ká tún ṣe ní nǹkan dáadáa. Ṣùgbọ́n àdúrà yìí o, ẹ dákun ẹ má jà fi lẹ̀. Gbogbo nǹkan kọ̀ọ̀kan, ìtumọ̀ kọ̀ọ̀kan tá a wí fún àdúrà yìí báyìí o, ká máa mú wá nínú ọkàn wa, ká fi máa ká bàbà síwájú Ọlọ́run ọba, kí ọba Allah subhanahu wa ta'ala kó lè gba àdúrà gẹ́gẹ́ bó ṣe gbà ti àwọn ẹni wájú. Àdúrà ńlá ni. Òun ló fà ló fi jẹ́ pé àwa tá a jẹ́ àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọn Ọlọ́run fẹ́ wòye ànábì fún wa, wọn ni bil mu'minina ra'ufur rahim. Ọlọ́run ọba ó ṣe ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ṣe fáwọn tá a jẹ́ mùmínì, ó ṣe láláàánú ònìkẹ́ fún wa. Ànábì ò lọ mú àdúrà ńlá kan kókó gbé kalẹ̀ fún wa. Ládùúgbà tá a mọ̀ ní abẹ́ kọ́ wọn màmá táwọn màmá ò lè mà. Ládùúgbà tá a mọ̀ ní abẹ́ kọ́ wọn bàbá ńlé, tá a mọ̀ kọ́ wọn bàbá táwọn bàbá ò lè mà. Ládùúgbà tá a ní abẹ́ kọ́ wọn tó ṣe ká ní pé wọ́n jẹ́ wọn tí làákàyè wọn ó fẹ́ ṣe kinní díẹ̀ kan, wọ́n yìí tètè mú nǹkan tí ó lé ẹ̀wọ̀n wọn ànábì wé kalẹ̀ fún wa. Gbogbo ohun tó bá tilẹ̀ jẹ́ pé oríire ńlá pọ̀ ń bẹ́ẹ̀ ni ẹ máa sọ. Ẹ wo ńgbà tá a fẹ́ tá a máa wọ Lailatul Qadr, ànábì mú àdúrà tó tóbi, ó sì mú wá fún wa ní ṣókí, gbogbo àná sì mà tí ìdájọ́ yìí ni à ń wí. Ìyẹn kan ò lọ wọlé kéwú, Kó tó di pé ń wí Allahumma innaka afuwwun tuhibbul afwa. Bẹ́ẹ̀ náà ni àdúrà ọjọ́ Àràfá. Ẹ wo bẹ́jọ́ Àràfá bó ṣe tóbi tó, ànábì mú àdúrà tá à ń lò gbogbo gbáà ni. Ànábì ní òun náà ní o, kò yé yín ni. Tó bá yé yín ni ẹ mọ̀ bó ṣe tó. Òun ní kẹ́ẹ̀sà o, òun ní kẹ́ẹ̀sà, òun la fi ń gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run níjọ́ Àràfá. La ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Ó yẹ ká mú dání. Àmúgbàgbé àdúrà ọjọ́ Àràfá, ẹlòmíì ó lè ní òun gbàgbé tó bá jẹ́ nǹkan tó léwí ni. Àmọ́ eléyìí kò lè sọ pé òun gbàgbé. Bó gbàgbé, àwọn ará ilé òun létí tó ń gbé, ẹ pé òsáàsì fún wa, ẹ pé ìmáàmù fún wa. Irọ́, Ànábì ti gbé kalẹ̀ ní ìrọ̀rùn fún wa. Kọ́lọ̀ bá ní ṣèkẹ́ àti gẹ̀ fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Afáwa tá a mọ̀ ní Ibn Abdul Barr, nígbà tó ka àdúrà yìí, tó ka hadith yìí, tó ka àdúrà yìí tá Ànábì ní a máa ṣe yìí, ó ní du'ahu yawmi Arafa. Sẹ́yìn àdúrà tá Ànábì ní a ṣe ń jọ Àràfá yìí, du'a yawmi Arafa, àdúrà tá Ànábì gbé kalẹ̀ fáwọn mùsùlùmí gbé ká máa ṣe ní ọjọ́ Àràfá yìí o, mujabun kullu. Ó ní àdúrà yìí o, gbogbo ẹni tó bá ṣe ń wí bá a ṣe ń wí yẹn, mujab, bẹ́ẹ̀ náà ni wọ́n ń gbọ́ lẹ́ẹ̀kan náà, wọ́n sì ń gbà á. Mujabu kullu, gbogbo ẹni tó bá ti ń wí àdúrà yìí níjọ́ Àràfá, àdúrà rẹ̀ wọ́n máa ń fi gbígbà àfi máa ń pàdé rẹ̀ ní fil aglab, léyìí tó fi pọ̀ jùlọ. Torí àwọn ẹlòmíín ń bẹ, ohun tí wọ́n ti ní àwọn kankan lára tó ṣe ká ní pé ìdí kọ́ di àdúrà wọn látara àwọn ìṣekúṣe nǹkan tí wọ́n ti ṣe, látara ìjẹkújẹ, ìjẹ nǹkan tí ò yẹ kí yẹn jẹ. Gbogbo wa náà látọ̀ kó sí di ẹ̀ṣẹ̀, gbogbo wa náà lẹ̀ṣẹ̀ ń bẹ tí ń dí gàgá gbígbàdúrà mọ́ wọn lára. Ṣùgbọ́n àfáà yìí sọ pé kí ni mujabu kullu fil aglab, èyí tó pọ̀ jù nínú àwọn àdúrà tá a bá sàǹjọ́ Àràfá, Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ní sábà máa ń gbọ́ ẹ̀bẹ̀ wa látàrí oríire àti ìbùkún àti àánú rẹ̀ tí ọba àyíbá yìí tó kó sí ọjọ́ tí a mọ̀ ní ọjọ́ Àràfà. Jẹ́ ẹ̀yìn pé tá a bá ń ka àwọn iṣẹ́ yìí fún wa ní àwọn iṣẹ́ tí a gbọ́dọ̀ mójútó, sẹ́wọ̀n pé fún mùsùlùmí tẹ́lẹ̀ ẹni wọn Ọlọ́run nífẹ̀ẹ́ sí jùlọ, tí Ọlọ́run ọba tó nífẹ̀ẹ́ sí jùlọ nínú àwọn iṣẹ́ tí a máa ń ṣe, òun náà ni ohun tọ́lọ́run sọ fún Ànábì nínú hadith kò ní gbé maftaratu alaykum, ohun tọ́lọ́run ṣe lọ́ranyàn lórí wa tẹ́lẹ̀ ẹni wọn Ọlọ́run fẹ́ nìyẹn. Ọ̀ranyàn tá a bá gbọ́ àwọn ọ̀ranyàn kó kí ní jẹ́ ọ̀ranyàn? Ká kí wákàtí márùn-ún lágò ní ìjọ yẹn, kí ìgbàgbọ́ wa ká sì mú wa dáadáa, kí àwọn ìgbàgbọ́ ohun tó yẹ kó wà lára mùsùlùmí ní ìgbàgbọ́ ọ̀ranyàn, ká sì kí àwọn wákàtí márùn-ún dáadáa níwọ̀n ohun tó ti jẹ́ ọ̀ranyàn ọjọ́ yẹn tẹ́lẹ̀ tó ń bẹ láwọn tá a bá ti gbé yìí nìkó àwọn tó tọ́ súnà nábì lọ tó yẹ pé a gbọ́dọ̀ fi ṣeré níjọ́ Àràfá. Àkọ́kọ́ ń bẹ ní àwẹ̀ tàti mú ẹ̀rẹ̀ wá fún wa. Èkejì òun náà ní àdúà. Gbogbo ìran àdúà ló dá kásẹ̀, gbogbo ìran àdúà òun la máa ń ṣe tẹ́sí gbà wọlé ní ohun tó dáa, tí ó bá ti jẹ́ pé orúkọ àlìjẹ̀nú kan là ń pè ń bẹ̀, tí ó bá jẹ́ pé a ti ń sọ nǹkan kan ní àdúrà tá à ń ṣe tọ́lọ́run kọ̀ tá nàbí kọ̀, àdúrà gbogbo àdúrà tí yẹn bá ṣe Ọlọ́run fẹ́, Ọlọ́run ń gbà. Àmọ́ èyí tá ànábì gbé síwájú yìí, ó lè máa àdúrà ṣe bí ànábì, ó sì lè mọ Ọlọ́run ọba bí ànábì. Èyí ànábì gbé wá fún ẹ tó o bá gbé sẹ́yìn, ó gbé nǹkan lásán yìí ni o. Wọn ànábì gbé kalẹ̀ yìí ni o mójútó kó máa rán níjọ́ Àràfà. Kódà bí òtẹ́ rí nǹkan àmì ìran mọ́ tó ṣe ká nígbè yìí tá ànábì gbé yẹn ló di ọmọ lòún mú ni lòún sọ lòún tún sọ yìí báyìí, mo bá rí kẹwọn àjọ Ọlọ́run ọba ọ̀tọ̀. Wọn ànábì ní ká yé ìjọ Àràfà, mo ń gbé mo yé, mo ń wí, mo tún tún wí. Kódà mo gbìyànjú mo wí èyí tó pọ̀ ń bẹ́ẹ̀ ni Ọlọ́run fi àbẹ̀ṣe kòǹgẹ́. Torí ìmáàdà gẹ́gẹ́ tá a fẹ́ ṣe onídìí ká máa bẹ Ọlọ́run sílẹ̀ o. Ànábì ló kọ́ wa bẹ́ẹ̀ o. Ànábì sallallahu alaihi wasallam inú àdúrà tóun náà máa ń ṣe, ọgbọ́n ọgbà ọgbọ́n ògbéngbé mo lè ṣe kọ́ o, mo lè ṣe kọ́ o. Ànábì àmọ́ sọ fọlọ́run pé Allahumma a'inni ala dhikrika, wọ́n Ọlọ́run ràn mí lọ́wọ́ àti lè máa rántí, wa shukrika, ràn mí lọ́wọ́ àti lè máa dúpẹ́, wa husni ibadatika, kó ràn mí lọ́wọ́ àti lè máa ṣe kíni ìbáàdà tó jọjú kí wàá náà wọn tó máa ṣe ni. Agbára kọ́ ní ṣe o, kódà ohun tó kéré báyìí inú ẹ̀sìn, àmọ́ bí Ọlọ́run bá kọ́lọ́run kó fún ni ṣe ni. Ọlọ́run ó sì fún wa ṣe ní ọjọ́ Àràfà tí ń ṣe déédéé ọjọ́ Alamisi Alhamis tí ń bọ̀. Inú àdúrà tí yẹn máa ṣe, inú àwọn nǹkan tí yẹn máa ṣe, òun náà ni dhikr. Gbogbo tó ti jẹ́ pé ìpèrè Ọlọ́run, ẹgbẹ́ àwọn alájẹ wọ́n máa pèrè Ọlọ́run, wọ́n máa rá bàbà, wọ́n ṣe máa kígbe labbaik Allahumma labbaik, bẹ́ẹ̀ náà ni wọ́n máa kígbe la ilaha illallah wahdahu la sharika. Àwa náà gbogbo ìpèrè Ọlọ́run ọba, a máa ń gbà ń pèrè Ọlọ́run ọba, àsọlọ Ọlọ́run ọba yìí, a máa wí, a máa tún wí. Torí gbogbo àwọn akíkò yìí tá a ti wà tẹ́lẹ̀ láti ní ohun tí ń jà takbiril mutlaq, ìmọ̀ gbó kọ́ Ọlọ́run ọba tóbi, ó wà fún gbogbo àwọn ọjọ́ mẹ́wàá náà.
Ìyẹn ń lọ ládùúgbò, kí ló ń ṣe nǹkan kan ò ṣe mí, ẹ̀sìn ló rán mi lákìkò tí mo wà yìí. Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Ìyẹn wọnú ilé, àwọn èèyàn wà ń bẹ̀, àwọn ń ṣeré kàbí wọ́n ṣe kíníkan, ìyẹn rán wọn létí Allahu akbar, Allah títí délẹ̀. Ìyẹn mọ̀ gbọ́ Ọlọ́run ọba tóbi, yóò pé ìyẹn fi àkíkò náà, ìyẹn fi súnmọ́ Ọlọ́run ọba léyìí tí ọ̀pọ̀. Bákan náà, gbogbo àwa tí Ọlọ́run ní ká máa tírà Ọlọ́run ká, àyè bá gbà wá, ká mú tírà Ọlọ́run káka níjọ́ Àràfà, káka àdúrà, ká mú Kùránì káka, ká pé ẹnu wa pẹ̀lú tírà Ọlọ́run ọba àjọ pàdé. Tí àyè bá gbà wá, ká múnú inú àwọn àkíkò náà, ká múnú ẹ̀ tá a bá ṣe ń ṣàdúrà tó bẹ́ẹ̀ náà, ká tó ka Kùránì. Kò sí ohun tí ẹ̀sìn ọkọ fún wa ẹ̀tí Kùránì wa tá a fẹ́ kà, àyè àbáyé pé tó àyè bá ti yọ káka, ká tó padà sí ìdádúrà wa. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní gbogbo nǹkan tọ́lọ́run fẹ́, díkìrì tó dáa ká máa wí, ká ní pé a kó gbogbo ohun tẹ̀sí fẹ́, à ń pé à ń ṣe ní ọjọ́ tí níjọ́ ọjọ́ Àràfá yẹn. Ṣùgbọ́n gbogbo ohun tá a lè fẹ́ ṣe ní Kùránì kíkà ni, ní àdíkìrì kan tá a fẹ́ ṣe ni, ká ní pé èyí tó fi ní ọlá jùlọ, èyí tó fi pọ̀ jùlọ, òun náà lè dá nàbí bẹ́ẹ̀ wá o. Àdúrà yẹn tá nàbí ni a ṣe, la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Kódà nínú àdúrà tí àwọn olùmọ̀ tó fọwọ́ sí, tí yẹn ó yẹ kí yẹn tó máa wí fi kún nínú àwọn àdúrà, òun náà ni rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Ẹgbẹ́ àwọn àdúrà yìí méjèèjì báyìí, wallah, bí yẹn bá dọ́dọ̀ àwọn àgbàlagbà tí wọ́n lè ka Quran, tí wọ́n mọ̀ kàkà, lọ́kùnrin wọn ni lóbìnrin wọn yìí, ẹ̀ ń pé a lè ṣàfẹ́kọ̀ àdúrà yìí méjèèjì lọ́dọ̀ wọn. Àwọn àdúrà yìí méjèèjì ká ń pé gbogbo àná la dì í mú. La ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Ká máa wọlé yìí tó pọ̀. Lẹ́yìn náà ká máa sọ fún wọn pé rabbana, wọ́n bá wa, wọ́n olùṣẹ̀dá wa, wọ́n olùgbọ́wọ́ wa, wọ́n tó nàná wa, wọ́n tó nùní wa, wọ́n tí ó sì ká nípò ọ̀la wa ń bẹ lọ́wọ́ rẹ̀, atina fid dunya hasana. Mọ́ jẹ́ kí tèmi gbé láyé tí mo wà yìí. Wọ́n ń sọ oríire, wọ́n lọ́hùn jẹ́ kémi náà ṣe oríire. Wọ́n ń lọ Mẹ́kà, wọ́n lọ́hùn bá gbémi náà dé Mẹ́kà. Wọ́n ń ralẹ̀, wọ́n ń kọ́lé, wọ́n lọ́hùn bá jẹ́ kémi náà kí nílé lórí. Wọ́n lọ́hùn bá wọ́n ń rọkọ̀, jẹ́ kémi náà kí rọ́kọ̀ lo. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ń sanjọ́ fún ìyá, wọ́n ń sanjọ́ fún bàbá. Ọlọ́run kèmí náà kẹ́ni tí ó sanjọ́ fún bàbá mi. Sèmi náà lọ́ máa re, sèmi lọ́ máa dùnnú, sèmi lọ́ máa tó ṣe ká ní pé bàbá àti ìyá wọn máa sọ pé tó àwa náà tẹ̀ bímọ sáyé. Rabbana atina fid dunya hasana. Ọlọ́run dáadáa bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe fẹ́mi náà láyé. Wa fil akhirati hasana. Ó bá jẹ́ káyé wa kó dùn kó dáa, Ọlọ́run bá alìkìyàmọ̀ jẹ́ kóhun náà dùn kó dáa. Wa qina adhaban nar. Ọlọ́run bá gbogbo tó iná lè sọ ààrẹ dà, iná èyí tó fi kéré jù lọ, iná èyí tó fi wẹ́ jù lọ, qina adhaban nar. Ọlọ́run gbé wa jìnnà, làwá kó gbé wa jìnnà kó níbi kíni, kó níbi ọ̀rọ̀ alẹ́ náà. Àwọn àdúrà méjèèjì ó ṣe kókó. Òun ló fà Rabbana àti ohun táwọn afá gbà ládùúgbà nù, káyé kó dáa, kóhun náà kó sì dùn. Ọlọ́run báwo gbogbo ohun tó a fẹ́ mọ̀ tọ́ ẹgbẹ́ tí wà mẹ́. Àwọn àdúrà méjèèjì yẹn kọ́nà kó kàwá pé tó ṣe ká ní pé àmójútó ní ọjọ́ tí ń jẹ́ ọjọ́ Àràfà. Báyìí báyìí tó gbà wá gẹ́gẹ́ bá a ṣe sọ oníranníran àwọn azkar tààrí látọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam, káyí pé àmójútó. Ìjọ náà azkar sabah káyí pé àmójútó, azkar ba'da salawat, àwọn pẹ́pẹ́ fún tá a máa ṣe tàárọ̀ ni, èyí tá a máa ṣe lẹ́yìn ìrun ni, èyí tá a máa ṣe azkar masa, èyí tá a máa ṣe nírọ̀lẹ́, káyí pé a ṣe. Gbogbo ohun tá a ti ń gbé ànábì sallallahu alaihi wasallam ó fẹ́ kí mùsùlùmí mójútó, ká mójútó. Àmọ́ èyí tí wá wá ní ìjọ náà ní àdáyanrí, káyí pé òun ló pọ̀ nínú kan tí a máa ṣe. Ẹ̀yọ́ máa yá àwọn jùlọ nínú àwọn iṣẹ́ tí báyìí bá gbà wá kátírà yìí bá jẹ́ díẹ̀ ní ọjọ́ Àràfà, òun náà ni asádàkà, nǹkan tọrẹ èyí tọ́lọ́run bá fún wa, kómi yóò bó ṣe lè kéré tó, káwa náà ká yọ nǹkan lápò tiwa náà, àbí ká yọ kánú lé wa, káwa náà ká ṣe kíni, ká búyàn níjọ́ Àràfà, ká tọrẹ, ká sàmì sí ohun tá a bá ṣe ládùúà níjọ́ Àràfà pẹ̀lú ìfi ìdùnnú gbà àwọn jàmáà mọ́ṣáláṣí, ká gbé ìṣínú lọ́bẹ̀, ohun tí wọ́n fi túnu ní nǹkan tí ó ṣe ká ní pé ohun tágbà mi ká ní o, àpàtẹ́ ni mo ra o, nǹkan kan mo ní o, ọ̀gẹ̀dẹ̀ ni mo ní o, ọsàn náà ni agbára mi ká o, àná náà lágbára mi ká o. Ẹ jẹ́ ká fi ọjọ́ Àràfá yẹn ká fi ṣe nǹkan tó dáa. Bá a ṣe máa ń ṣe ní Ramadan yẹn, Báyìí bá gbà wá níjọ́ Àràfá, káwa ká ṣe níjọ́ Àràfá. Ẹ bá mi gbé nǹkan báyìí lọ sí mọ́sáàsì ká fi tónu, ẹ bá mi gbé nǹkan báyìí lọ fún ìyá alágbájá, ẹ bá mi gbé nǹkan báyìí lọ sọ́dọ̀ bàbá alágbájá. Wàláhì níjọ́ Àràfá yá sí, wàláhì kátọrẹ kátọrẹ gẹ́gẹ́ bọ́lọ́hun bá ṣe, bọ́lọ́hun bá bó kọ tí Ọlọ́hun ń jẹ́ lára wa, bọ́lọ́hun bá ṣe ń bẹ lára wa, bẹ́ẹ̀ náà ni káwa náà káfi ṣe kíni, káfi tọrẹ níjọ́ Àràfá. Pé Ọlọ́hun kẹ́ mi, ẹ jẹ́ yọ nǹkan báyìí nínú tọ́lọ́hun ṣe fún mi, kí fi dùn àwọn mùsùlùmí ń gbóyún pàtàkì lọ àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí aláàwẹ̀ ní ìjọ náà. Àní ká má ṣe fẹ́ni tí ó gbàwẹ̀ o, torí àgbàlagbà ti lè wà nílé tó ṣe ká ní pé kò lè gbàwẹ̀, ẹlòmíì náà àárẹ̀ lè wà pẹ̀lú rẹ̀, ẹlòmíì náà bóyá agbára bóyá àlàáfíà ò sí níjọ́ náà ẹ̀rí. Ṣùgbọ́n bí yẹn bá tún já láàwẹ̀, bí yẹn bá tún túnú fáláwẹ̀, àwa náà ti mọ̀ pé oore lórí oore lè yìí. Jẹ́ àwọn iṣẹ́ yìí ó wà ní àwọn iṣẹ́ tó yẹ ká mójútó. Tá a bá ti wá ń ṣe ohun tó dáa níjọ́ Àràfá, àtúbẹ̀rẹ̀ wa o, wọn Ọlọ́run kọ́, tá ànábì kọ́, ẹ dákun, èyí tó lè kéré ń bẹ́ẹ̀ nì níjọ́ Àràfá, ká má bá wọn ṣe, ká má ṣe jàǹbá yẹn níjọ́ Àràfá, ká má fi ìbànújẹ́ sí yẹn níjọ́ Àràfá, ká má jẹ owó olówó níjọ́ Àràfá, ká má lọ búyàn ní ebúkúbú níjọ́ Àràfá, ká má fi jọ́ Àràfá fi jà, ká má fi ìbànújẹ́ ìtàkìtàn ká má pa fún yẹn níjọ́ Àràfá. Ká ní pé ohun tó dáa tánàbí fẹ́ òun náà ní ká ṣe níjọ́ Àràfá o. Wọ́n jẹ́ ọjọ́ Àràfá náà tó ń gbọ́n wọ̀ pẹ̀lú àwọn yẹn kan, wọ́n ní kí ló dé, wọ́n ní ìyá lágbájá pọ̀lú ẹ̀pọ̀ ní tó ń jà níjọ́ Àràfá, lágbájá pẹ̀lú lágbájá àwọn ni wọ́n ń fa o, ẹ dákun ẹ gbà wá o, ẹ dákun àwọn níjọ́ Àràfá. Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ mùsùlùmí. Ọjọ́ àmì ni, ọjọ́ gbígbàdúrà ni, ọjọ́ ìjọsìn ni. Abẹ́ Ọlọ́run subhanahu wa ta'ala, ọba tó di ká nípò òun ló fún wa ní ìjọ náà, kó lè fi pé oore ẹ̀ lórí wa gẹ́gẹ́ bó ṣe pé oore ẹ̀ sí fún wa. Abẹ́ Ọlọ́run ọba níjọ́ náà, kọ́lọ́n kó mọ́sà fi wa bí ṣe kòńgẹ́ rere. Àràfá tọdún yìí báyìí, kọ́lọ́n kó ṣe níwọ̀n fún àwọn mùsùlùmí tí ń bẹ ní hajj, àwa náà ta wà ń lé, kọ́lọ́n kó ṣe níwọ̀n fún wa káfí lè bí Ọlọ́run ọba gbígbàdúrà àwọn àti àwa. Ọlọ́run bá wò, kọ́lọ́n bá mọ́sà fi ṣe wa ní ọ̀sánjọ́ náà, kó fi wá fi ṣe kòńgẹ́ rere. Gbogbo ohun tá a bá tọrọ síwájú Ọlọ́run ọba fi dé àwọn ọmọ tí ń lọ exam, Ọlọ́run ọba, Ọlọ́run mọ́sà fi wọn fi ṣe kòńgẹ́ rere. Ọlọ́lá ilaha illa gbogbo àníyàn ẹnì kọ̀ọ̀kan wa lórí ìjọ náà, lórí ọmọ, lórí aya, inú ìlú, inú ilé, inú ẹbí, gbogbo ohun tá a lè fẹ́ Ọlọ́run ọba tá a fẹ́ kó síwájú Ọlọ́run ọba, Ọlọ́run mọ́sà jẹ́ ká gba lẹ́tà ìdùnnú, lẹ́tà ayọ̀ lórí rẹ̀, aláìké méjì ọba wa. Ẹgbẹ́ báyìí náà aládàá sí ní ọjọ́ ìní. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin, wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.